Ominú ló kọ ọ̀pọ̀ àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ Túsìdeè ọ̀sẹ̀ yìí tí í ṣe ọjọ́ 26 oṣù kẹta tá a wà yìí, nígbà tí ìpàdé tó yẹ kán ti fòǹtẹ̀ lu Olùbàdàn tuntun tí ipò kàn, ìyẹn Ọba Owólabí Ọlákùlẹ́hìn, nígbà tí ìpàdé náà ò lè wáyé, tí gbogbo àwọn àgbà ìjòyè ilẹ̀ Ìbàdàn, ìyẹn àwọn ìjòyè Olùbàdàn tí wọ́n ti gbàdé, tí wọ́n kọ̀ láti wá síbi ìpàdé náà, èyí tó yẹ kó wáyé ní ilé Ọ̀tún Olùbàdàn tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nitọ̀ Rashidi Adéwọ̀lú Ládọjà. Ẹ ó rántí wípé lẹ́yìn tí kábíyèsí Ọba Lẹ́kan Moshood Balógun tó ti wàjà, ẹni tí ipò ọba kàn ní Balógun Olùbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́hìn, ṣùgbọ́n tó jẹ́ wípé kí wọ́n tó lè kéde bàbá náà, àwọn ìjòyè Olùbàdàn wọn yóò kọ́kọ́ jọ ṣe ìpàdé tí wọ́n yóò fòǹtẹ̀lù nínú ìpàdé náà, tó sì jẹ́ pé láti bẹ̀ wọ́n ti ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kán bá wọn kéde ẹni tí Olùbàdàn kàn. Ọjọ́ Ìṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday, ìní Ọ̀tún Olùbàdàn, èyún Sẹ́nitọ̀ Rashidi Ládọjà, pé ìpàdé gbogbo àwọn òjòyè Olùbàdàn sí ilé ẹ̀ láti fòǹtẹ̀lù Ọba Owólabí Ọlákùlẹ́hìn kán lè tètè forúkọ ẹ̀ ránṣẹ́ sí ìjọba láti kéde ẹ̀. Ṣùgbọ́n ó jẹ́ kàyéfì pé gbogbo àwọn ìjòyè náà ló máa sá nípàdé náà. Àyẹn àwọn ìjòyè bíi Òsì Balógun, Àṣìpa Balógun, Ẹ̀kẹrin Balógun, Àṣìpa Balógun, Ìyálòde àti àwọn míì bẹ́ẹ̀ iná máa sá nípàdé náà tí wọn kò sì yọjú rárá. Nígbà tí kò sẹ́ni tó wá, ìpàdé yìí máa forí ṣánpọ́n. Ládọjà nìkan lórí rẹ̀ nínú ìpàdé. Lẹ́yìn ìpàdé náà, Ládọjà bá àwọn oníròyìn sọ̀rọ̀ o. Ó jẹ́ kó di mímọ̀ wípé ó yà wọ́n lẹ́nu bí àwọn àgbà ìjòyè náà ò ṣe wà. Ó ní tí wọ́n sọ fóun ni wípé àwọn kò tí ì rí Ọba Owólabí Ọlákùlẹ́hìn bá sọ̀rọ̀ látọjọ́ yìí, àwọn ò sì mọ ipò tí ìlera rẹ̀ wà, nítorí pé awuyewuye ń wà pé ara bàbá náà kò yá rárá rárá. Ó láwọn ìjòyè náà sọ fóun wípé ó dìgbà tí àwọn bá gbúròó Ọba Owólabí Ọlákùlẹ́hìn ni àwọn yóò tó wá sí ìpàdé náà. Ládọjà wá jẹ́ kó di mọ̀ pé òun kò ní jẹ́ kó sóun o, òun kò ní jẹ́ kó rẹ̀ òun. Onígbà tí gbogbo àwọn àgbà ìjòyè náà tó bá ti ṣetán, tó jẹ́ kóun mọ̀ páwọn ti ṣetán fún ìpàdé, ó ní ó bá ti ya eégún, ó ti ya ọ̀rẹ́ náà nìyẹn. Ó ní ìgbà náà làwọn yóò ṣe ìpàdé ọ̀hún.